Locals, àwọn ọdọọdẹ, ẹ gbọ́ orúkọ wọn, ẹ ti kankan fún wọn, ẹ train àwọn kan pé forest guard. The next thing, ẹ kó AK-47 fún àwọn Miyetti Allah.
Nílẹ̀ Yorùbá.
Miyetti Allah nílẹ̀ Yorùbá. Kí ni Miyetti Allah fẹ́ wá ṣe fún wa?
ALF Yorùbá TV.
Ẹ má kánjú, ẹ sì má fòyà, à ń padà bọ̀ sórí fídíò ọ̀hún láti mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ wá. Ẹ já wo kókó tí ń bẹ ní ìròyìn fún ti àsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ó ti fojú hàn gbangba gbangba báyìí o, bẹ́ẹ̀ làṣírí sì ti tú pé gómìnà ìpínlẹ̀ wa ló ń ṣe àtìlẹ́yìn tó sì ń kó ìbọn fáwọn Fúlàní apànìyàn. Àwọn ọdẹ ìpínlẹ̀ Kwara náà fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ ọ̀hún. A ò faramọ́jókòó àlàáfíà pẹ̀lú Bello Turji rárá o, àwọn olùgbé ìpínlẹ̀ Sokoto àti Zamfara náà sọ èyí di mímọ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ igbe àwọn ẹgbẹ́ alátakò, ẹ tètè jápa kẹ́ ẹ bá ẹsẹ̀ yín sọ̀rọ̀ kẹ́ ẹ sá lọ fún wọn ni o, torí pé àwọn gan-an ni wọ́n bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ débi tí a bá dé yìí. Fárótìmí ló sọ èyí di mímọ̀ o. Mo ti mórílẹ̀ ìpínlẹ̀ Enugu báyìí níbi tọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún tó ti tẹ ọ̀dọ́kùnrin ẹni ọdún 18 kan tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ọmọ ọdún 5 lẹ́yìn tí wọn kò rí owó ìtúsílẹ̀ gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọmọ náà. Ìdàrúdàpọ̀ orí kó Fúlàní darandaran kan yọ láwọ àwọn ọ̀dọ́langba tán fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa lẹ́yìn tí ó ṣekú pa àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Taraba. Lórí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù látúnṣe bẹ́ẹ̀ ta mú fídíò wá láti máa fi ṣe ìrántí nípa ọ̀rọ̀ tí àwọn àjọ tó mójútó bí ojú ọjọ́ bó ṣe ń yí padà, ìkìlọ̀ tán ti ṣe fáwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ìjà tún kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun káàkiri orílẹ̀‐èdè àgbáláyé. Ojú tẹ fi wò mí, ojú náà ní fún etí tẹ̀sí fi ń gbọ́ wa, etí náà kò nídìí o láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè tún ni oníròyìn yín fún ti àsìkò yìí. Ẹ já wo ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà bá a ṣe mú wá lásìkò yìí. Àṣírí ti tú, afẹ́fẹ́fẹ́ àti rífùrọ̀ adìrẹ ó sì ti fojú hàn gbangba gbangba báyìí pé gómìnà ìpínlẹ̀ wa ló ń ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fún àwọn Fúlàní apànìyàn tó sì ń kó ìbọn fún wọn láti ṣe ìkọlù sí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Àwọn ọdẹ ìpínlẹ̀ Kwara náà fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọdẹ inú ìlú Ìlérè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n mọ̀ ṣe àlàyé lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí sẹkítẹ́rìàtì ti ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ọ̀hún pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé pé ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn Fẹ́mi Yusufu làwọn ti jọ ní àdéhùn àti ìtàkùrọ̀sọ pé àwọn fẹ́ wá rí i lórí ìkọlù àwọn Fúlàní darandaran èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹ̀mí àwọn ènìyàn wọn ní gbogbo kọ̀rọ̀kọ́ndù inú agbègbè ọ̀hún. Ó ní àwọn ti ṣe bẹ́ẹ̀ fi ohun náà ránṣẹ́ tó sì ṣe náà lẹ́ pé ẹ máa bọ̀ ìgbàkúgbà tẹ́ ẹ bá wá, mo wà lọ́fíìsì láti yọjú sí yín. Àwọn ènìyàn náà wá ṣe ní àlàyé wípé ní kété táwọn dé ibẹ̀ níṣe ni àwọn pèépèépè tí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún kò sì jáde sí àwọn. Wọn wá ní ìwádìí ó ti wá fojú hàn gbangba gbàgbà báyìí fún àwọn táwọn jẹ́ ọdẹ inú ìlú kọ̀ọ̀kan wípé ìjọba ìpínlẹ̀ Kwara lábẹ́ aláṣẹ àti olùdarí ẹni tó jẹ́ gómìnà Abdulrahman Abdulrasaki oníṣẹ́ àtìlẹ́yìn tó sì ń kó ìbọn fún àwọn Fúlàní darandaran láti máa fi dáàbò bo ẹ̀mí ara wọn tí kò sì náà ní ẹ̀mí àwọn olùgbé ìpínlẹ̀ Kwara. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní ní ìlú tá ń pè ní Bankole níṣe ni àwọn Fúlàní ọ̀hún wọ́n ya bo àwọn ọlọ́dẹ ibẹ̀ tí wọ́n sì ti pẹ́ tó jẹ́ olúọdẹ nínú ìlú náà. Bẹ́ẹ̀ náà ló tún ní ní ọwọ́ akájọlà náà tó ti ṣe bẹ́ẹ̀ pa àwọn ènìyàn àti àwọn ọlọ́dẹ. Bẹ́ẹ̀ náà ló wá sí ní àlẹ́ wípé àwọn ọlọ́dẹ gangan ó ní àfojúsùn wọn pàtàkì jù àwọn tó jẹ́ olórí ọlọ́dẹ láti lè jẹ́ kí ètò ààbò kó mẹ́hẹ̀ dáadáa láwọn agbègbè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ọ̀hún, níbi tó ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti ṣe bẹ́ẹ̀ fi ilé wọn sílẹ̀. Wọ́n wá ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrì tọ́bẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi mọ́ ìpínlẹ̀ Oǹdó pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde kẹ́ ẹ ṣùgbà wá ní ìpínlẹ̀ Kwara, torí wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀ lé gbogbo àwọn ọmọ káàrọ̀ òjìrì kúrò ní ibi tó jẹ́ ilé wa tí a ṣe bẹ́ẹ̀ fi orí mù sí. Fídíò rẹ̀ mẹ́bí ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀ o.
Fún wọn, ẹ train àwọn kan Pé forest guard, the next thing, ẹ kó AK-47 fún àwọn Miyetti Allah.
Nílẹ̀ Yorùbá.
Miyetti Allah nílẹ̀ Yorùbá. Kí ni Miyetti Allah fẹ́ wá ṣe fún wa? Àwọn gbọ́n, àwọn bòròró, àwọn náà pa wá. Ẹ kó àwọn bòròró wá kí wọ́n protect wa. So wa pé àwọn ìjọba, àwọn senator wa, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kùnrin wa, ẹ dìde. Alẹ́ àná wọ́n tún pààyàn, ó tún ní níbì kan tán kọ́lé tán sọ pé àwọn bọ̀ wá ìlú ẹ̀yìn sí, ó ti tú. Ṣé bá a ṣe máa bá lọ ní? Àwọn èèyàn wa wọ́n ń sá kúrò nílùú. Almost bí community 16 sìn, ó ní o ti sí ẹyẹ ń bibẹ̀ mọ́. That's why àtàfi ní ká wá bá chairman lẹ́yìn ẹ̀kínní. Àwọn Miyetti Allah yìí kán bá wa kó wọn kúrò. Àwọn ọdẹ wa tán ti ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ bá wa empower wọn, ẹ bá wa kó ìbọn lé wọn lọ́wọ́, káwọn náà kán fèsì kìíní yìí. Ẹ lè gbé àjòjì wá ipe kó wá máa dáàbò bò wá.
Ẹ tún káàbọ̀ padà, ìròyìn ó ń tẹ̀síwájú. Àwọn ò faramọ́ ìjókòó àlàáfíà pẹ̀lú Bello Turji rárá o. Àwọn olùgbé ìpínlẹ̀ Sokoto àti Zamfara ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi ohùn náà léde lẹ́yìn ọ̀rọ̀ kan èyí tí ọ̀jọ̀gbọ́n kan ní ìpínlẹ̀ Sokoto, Abubakar Usman Riba, èyí tó ṣe lójú òpó ayélujára móhùnmáwòrán rẹ̀, níbi tó ti ṣe náà lẹ̀ wípé kí ìjọba ìpínlẹ̀ Sokoto àti ti Zamfara kí wọ́n ní ìjókòó àlàáfíà pẹ̀lú ògbóǹtarìgì agbésùmọ̀mí ọ̀hún ni èyàn Bello Turji, kó lè dẹ́kun ìṣekúpani àti ìwà ìgbésùmọ̀mí tó ń wù ní ìpínlẹ̀ Sokoto àti Zamfara. Nígbà tí ó sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ tán, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde lórí ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n náà sọ wípé ó kù díẹ̀ káàtó, ètò mú kí àwọn olùgbé ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Zamfara, níbi tá a ti rí ìjọba ìbílẹ̀ Sábóbìrìní àti Ìsá ní ìpínlẹ̀ Sokoto pẹ̀lú ìjọba ìbílẹ̀ Shinkafi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, tá a ti ṣe bẹ́ẹ̀ ní kí ọ̀jọ̀gbọ́n náà kí ó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, torí wípé àwọn làwọn gbé nínú ìlú, àwọn làwọn sì ti mọ oró tí Bello Turji tó ti dá àwọn lórí bó ṣe ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ará àti ojúlùmọ̀, tó sì ti sọ ọ̀pọ̀ di aláìnílé lórí ní àwọn ìpínlẹ̀ yìí. Nígbà tí wọ́n mọ̀ ṣe ní àlẹ́ pé ó ti lé ní ọdún 13 gbáko báyìí tí Bello Turji tó ti ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ méjèèjì, èyí tó sì ṣe ní àlẹ́ wípé ìlú tí kò dín ní 89, 89, ó ní Bello Turji ló ti sọ di ahoro, tí ìjọba kò sí ní nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ọ̀hún ní ìjọba ìbílẹ̀ Sábóbìrìní àti Ìsá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè ní ìdá 2 nínú ìdá 3 ó ní Bello Turji ó ní wọ́n ti gbà lọ́wọ́ àwọn olùgbé agbègbè bẹ̀ báyìí. Ó ní àwọn ò lè fi àyè sílẹ̀ fún ìjókòó àlàáfíà àbí ìtàkùrọ̀sọ láàrin Bello Turji àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní táwọn fẹ́ ní ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ tí Bello Turji tó ti ṣẹ̀ sẹ́yìn àti àwọn àìṣedédé tí Bello Turji ti kó bá àwọn ènìyàn. Tàbá wá jókòó àlàáfíà, á jẹ́ wípé àṣẹ bẹ́ẹ̀ dọwọ́ bo ìdájọ́ òdodo mọ́lẹ̀. Èyí ni ọ̀rọ̀ tí àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Sokoto tẹ́ sọ lórí agbésùmọ̀mí Bello Turji wípé kó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, òun ló lè dùn máwọn nínú. Kódà mo fi agbọn òṣèlú, mo fi bọ́ láàrin bí ìṣe mi o. Bẹ́ẹ̀ bá wá ń gbọ́ igbe àwọn ẹgbẹ́ alátakò, ẹ tètè jápa kẹ́ ẹ sá lọ fún wọn ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, torí pé àwọn gan-an oní ọ̀dàlẹ̀dàlẹ̀ tàbí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ débi tó gbé dúró báyìí. Fárótìmí ló sọ èyí di mímọ̀. Àgbà agbẹjọ́rò tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Délé Fárótìmí oní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán News Central, níbi tán ti ṣe ní àlàyé wípé kí ni ojú ìwòye rẹ̀ nípa ẹgbẹ́ alátakò, níbi tá a ti rí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, Peter Obi tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 bákan náà, tó fi mọ́ ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyún ọ̀gbẹ́ni Rọ̀wúfù Arẹ́gbẹ́ṣọlá, àti àwọn nǹkan míì tí wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC tí ń jẹ́ ẹgbẹ́ alátakò láti yọ àgámọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí. Nígbà tí Délé Fárótìmí tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, oníṣẹ́ ráwọn ènìyàn tá kóra wọn jọ pọ̀ yìí nínú ẹgbẹ́ alátakò, àwọn gan ni ọ̀dàlẹ̀ dalẹ̀ tá ti bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ dé àyè kan tó lápẹ̀rẹ̀, tá tó wá ń ṣe bẹ́ẹ̀ ni wá àǹfààní láti tẹ̀síwájú nínú ìwà ọba àyèjẹ wọn náà. Nígbà tí ó mọ̀ sọ ti Nasiru El-Rufai, ó ní ẹ wo gbogbo tó ti Kalẹ̀ lásìkò tó wà lórí ipò àléfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kaduna. Ó tún mẹ́nuba ti Rọ̀húfù Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ó ṣe bẹ́ẹ̀ ṣe owó ìfẹ̀yìntì ẹni tó jẹ́ bàbá òun síbáṣìbò lásìkò tó wà lórí àléfà. Ó ní gbogbo àwọn olóṣèlú yìí, ohun tí kálukú wọn jẹ òun náà wá káàkiri. Kò sàmẹ́nuba ti Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo wípé ṣe bó ti ṣe ìlérí pé tóun bá ṣe bẹ́ẹ̀ wọlé sáà kejì, níṣẹ́ làwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún wọ́n ní orí ọ̀fẹ́ láti rí iṣẹ́ gbà ní òkè òkun. Ó ní ẹja wa bira wa léèrè, ọmọ ìlú mélòó ni ó ti rí orí ọ̀fẹ́ ọ̀hún gbà látìgbà tó ti ṣe ìlérí ọ̀hún? Ní àkótán, ó ń fẹnu bà ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ìṣèjọba rẹ̀ ó ló ń fárí apá kan dákan sí. Ó láwọn tí ìṣèjọba ọ̀hún tó ń ṣe àǹfààní fún òun náà làwọn ara wọn tí ì sì ṣe ti mẹ̀kúnnù. Ẹja sáré mú fídíò wa kó mọ jẹ́kúnrẹ́rẹ́ ìròyìn tí mo ti mẹ́nu bà.
If all that they are doing in the name of coalition is that they are going to bring that odious fellow from Kaduna, bringing characters that have ruined this country, the one who could even pay my father's gratuity in Osun, if it's those ones, they have lost. Look at that one in Imo State that was lying to the people that they were going to be having jobs abroad once they won the election. How many jobs have come from Europe for the people of Imo State since they went there? There are so many Governor Amunike all over Nigeria. Nigerians are aware that their politicians are fraudsters.
Ẹ tún káàbọ̀ padà. Mo ti mórílẹ̀ ìpínlẹ̀ Enugu báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ló ti tẹ ọ̀dọ́kùnrin ẹni ọdún 18 kan ètò ṣekú pa ọmọ ọdún 5 tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ lẹ́yìn tí ó jí ọmọ náà gbé tí kò sì rówó ìtúsílẹ̀ gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọmọ ọ̀hún. Ọ̀dọ́kùnrin tó pe orúkọ rẹ̀ ní Obodo Agu Ikedi Ekpere Wisdom tí ó jẹ́ ọmọ ọdún 18, ó ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti bàbá yìí lẹ́ni tí wọ́n ní ó ṣekú pa ọmọ ẹ̀gbọ́n rẹ̀ Obodo Agu Wisdom, ọmọ ọdún 5. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ́yìn pé ní ọjọ́ keje, ní ọjọ́ 26 nínú oṣù keje ọdún tí a wà yìí, wọn náà kéde ọmọ pé ó di àwátì, ṣùgbọ́n tẹ́ni alájọṣiṣẹ́pọ̀ ògbóǹtarìgì oníṣẹ́ láabi Obodo Agu tó jẹ́ ọmọ náà gbé tó pe orúkọ tiẹ̀ ní Sunday Michael, ẹni ọdún 24, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣe bí ajínigbé gidi tó sì ń pe bàbá ọmọ ọdún 5 ọ̀hún pé kán lọ́ọ́ rẹ̀ tọ́jú mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ táwọn olóyìnbó ń pè ní ránsọ́ọ̀mù kó tó di wípé wọ́n máa rí ọmọ ọ̀hún gbà. Ṣùgbọ́n nígbà tí wọn ò rí owó ọ̀hún fi ránṣẹ́ sáwọn ajínigbé méjèèjì, wọ́n ní wọ́n ṣekú pa ọmọ ọdún 5 náà. Lẹ́yìn tí ìwádìí wá bẹ̀rẹ̀, ó ní wọ́n fi páńpẹ́ òfin gbé Obodo Agu Ìkéde Ekpere Wisdom tó sì jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo làwọn ṣekú pa ọmọ ọ̀hún. Bẹ́ẹ̀ náà fi páńpẹ́ òfin gbé Sunday Michael tán jọ ṣiṣẹ́ ọ̀hún papọ̀. Wàyí o, gbogbo wọn ó ní wọ́n ti wà ní àtìmọ́lé báyìí lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin mú wọn tán náà mú wọn lọ sí inú igbó tí wọ́n sin ọmọ ọ̀hún sí ní agbègbè tó pè ní Òkìnìtò, ìjọba ìbílẹ̀ Udi ní ìpínlẹ̀ Enugu, tó sì wú òkú ọmọ náà gẹ́gẹ́ bí àwọn dókítà bọ̀sẹ̀ paláṣẹ fún wọn. Àwọn Fúlàní darandaran náà ti ṣe bẹ́ẹ̀ tí ọ̀sẹ̀ báyìí o, níbi tí orí ti kó Fúlàní kan yọ lọ́wọ́ ikú òjijì táwọn ọ̀dọ́ ò bá fi pa lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa àgbẹ̀ kan tán ní ìpínlẹ̀ Taraba. Fúlàní tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àlẹ́sánní, ẹni ọdún 37, òní ó mà ṣe bẹ́ẹ̀ rí ikú òjijì yẹ, ṣùgbọ́n tí orí ṣe bẹ́ẹ̀ tó kó yọ kúrò lọ́wọ́ àwọn ọ̀dọ́langba tán fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní agbègbè tí wọ́n pè ní agbègbè ní ìpínlẹ̀ agbègbè tó pè ní Sebre ní ìjọba ìbílẹ̀ Àdókọ́lá ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè pé ní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ tá a lọ sẹ́yìn yìí ní nǹkan dédé aago 12:30 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 5, ó ní ó ṣe bẹ́ẹ̀ da màálùú wọ inú oko ẹ̀gúsí tó jẹ́ ti Danjuma Samaila, ẹni ọdún 37, ṣùgbọ́n tó ṣe ní àlẹ́ wípé níṣe ni àgbẹ̀ ọ̀hún kọ̀ fún un láti da màálù wọnú oko ẹ̀gúsí rẹ̀. Èdè àìyedè bẹ́ sílẹ̀, bẹ́ẹ̀ náà ni Àlìsàn ni ó yọ àdá tó sì sá àgbẹ̀ náà ní ìṣàkúṣà, èyí tí ẹ̀mí fi bọ́ ní ara àgbẹ̀ ọ̀hún. Ní kété tó ṣe báyìí tán ló bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì fi àwọn màálù rẹ̀ 14 tó fi wọ́n kalẹ̀ sínú oko ọ̀hún tó sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n níṣe ni ọwọ́ àwọn ọ̀dọ́ langba látinú ìlú tí wọ́n pè ní Mùmúyè ló ṣe bẹ́ẹ̀ tẹ́, tó sì bẹ̀rẹ̀ sí ní sáwọn náà ní ìsákùsá kó tó di pé àwọn ọlọ́pàá wọn débi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Níṣe ni orí kò yọ, bí kì í bá ṣe bẹ́ẹ̀ ìṣe ni wọn bá ti ṣe bẹ́ẹ̀ náà sí ọ̀run àpàpàǹdodo. Wàyí o, wọ́n ti gbé e báyìí o lẹ́yìn tán nígbà ìtọ́jú lọ́wọ́, lẹ́yìn ìtọ́jú yóò kọjú sílé ẹjọ́.
Gẹ́gẹ́ bí fídíò tá a fi ṣe ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìròyìn yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe rí pẹ̀lú ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ń ṣẹlẹ̀ káàkiri kọ̀ọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, lánàá tó ṣe bẹ́ẹ̀ ṣe ìrántí fúnra wa lórí ọ̀rọ̀ tí àwọn àjọ tó mójútó bí ojú ọjọ́ ṣe ń yí padà NIMET tí wọ́n ti mẹ́nu bà wípé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ká máa gbáradì fún òjò líle tí ó kàn wọ́n lára bí ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Yobe, Borno, Sokoto, Cross River àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. K'Elédùmarè kó pa wá mọ́ lásìkò òjò àrọ̀rọ̀dá èyí tí ń rọ̀ yìí ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kò ní dùn púpọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge ẹjẹ́ máa ṣẹnu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Mo kí oníyàn wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ọlọ́kẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣeun, ẹ̀kọ́ ìbínú. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wá sójú mọ́ màwòrán yín títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì yìí. Ó kọ́ mi wá ní yípadà, àyànfẹ́ yín náà ni. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.